Good day, viewers at home. This is Ojefon TV, coming up to you from Ojefon Kingdom. As we all know, we have a program that we have been bringing up to you for a time being now. Oluji Ojefon Decide 2019. I am your host, Olushola Ayodele. This is Ojefon TV, situated here in our kingdom, Oluji. This is the platform we have been carrying out for some time now since the election started. And this is Oluji Ojefon 2017 and 2019 Decides. Here we are in Ward 2, Unit 8, here in St. Matthias. And we want to carry out, show you viewers at home, the situation of things here presently, as we can see that the election is actually ongoing. And we have met with some of the people of the community who have came out in mass to vote the candidate of their choice. Presently, I'm here with Mr. Omotayo. And before that, I am your host, Olushola Ayodele Ojefon TV. Mr. Omotayo, good morning, sir.
Good morning, Nigerians. Good morning to you.
So, we actually want to ask you the situation of things presently in your unit here. What can you tell us about it?
Thank you so much. We really appreciate your coming. As you can see, the election here and the atmosphere here is very free. It's free and it's peaceful. Nobody is disfranchising anybody from voting. Everybody is free. Every registered voter is free to go there. You go there, you cast your vote for a candidate of your own choice, which is good enough. But the ugly scenario I don't like here is the issue of, I don't want to mention any political party, and I don't want us to be sentimental about it. Some of the party agents here, they have the list of registered electorates that once you are allowed to go there, you cast your vote, then you show them the person you've just voted for, and you follow them back to collect 2,000 naira. It's as good as if we are selling our future. We are selling the future of this nation, which is not good enough for a kind of democratic system like this. That is the only ugly situation I don't personally like about the election here.
All right, Mr. Omotayo, thank you very much for that observation. So, aside that that you have just mentioned, what other things can you say about the turnout of the people? The previous election that was conducted, was the turnout more than this, or this turnout is encouraging as well?
No, this turnout is much more interesting than the previous one. It's highly encouraging. Yeah.
Thank you very much, Mr. Omotayo, for your time. Thank you very much. Bákan náà, a rí i pé a ti bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan láti mọ̀ nípa bí ètò ìdìbò ṣe ń lọ ní ẹkùn ìdìbò tí a wà yìí. St. Matthias Primary School la wà ní ilẹ̀ Olújì, níbi tí àwọn èèyàn ti jáde wìtìwìtì láti dìbò fún ẹni tí wọ́n fẹ́ kó ṣe aṣojú wọn ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Ondo State. Báyìí, a wà ní Ward 2, Unit 8 ní St. Matthias. A dẹ̀ ti rí arákùnrin kan tí a ti pè wá síbí láti sọ bí èròǹgbà rẹ̀ ṣe rí nípa ti ètò ìdìbò yìí tá à ń ṣe ní ọwọ́. Arákùnrin, ẹ jọ̀ọ́, kí ni orúkọ tí yín?
Orúkọ tèmi ni Ọlámilékan Bíbélì Sunday.
Ah, Mr. Ọlámilékan, ẹ ṣeun gan púpọ̀ púpọ̀. Kí lẹ lè rí sọ nípa ètò ìdìbò yìí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ibi tẹ́ ti ń dìbò yìí?
Ẹ ṣé, olóòtú. Nǹkan tí mo lè rí sọ lélẹ̀ pé, ẹ wo, Nàìjíríà ti bàjẹ́, torí pé kí ni ẹni tí ẹ ká dìbò fún, tá a lè mọ̀ pé òun ló tọ́ sórí oyè, a ò dìbò fún. À ń torí towó, à ń torí towó, à ń dìbò fẹ́ lòmíì torí ti rice. Ṣé rice yẹn la máa jẹ fọ́dún kan, àbí 2,000 tá a bá fún wa la máa lò fún ọdún kan? Sódà èdè yìí, nǹkan tá a ṣe yìí kò dáa rárá ni. Ẹni tá a mọ̀ pé òun ló yẹ kó òun ló tọ́ sí ìdìbò, a ò dìbò fún, à ń fowó dìbò, so kò dáa.
So, ní ibi tí a wà yìí, àwọn èèyàn ń fi owó ń dìbò. Kí lẹ wá lè rí sọ fún wọn gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ bí ọ̀dọ́? Kí ni advice yín tàbí kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún àwọn èèyàn tó ń ṣe báyìí?
Ẹ ṣe, olóòtú. Ọ̀rọ̀ ìyànjú mi lélẹ́yìn pé gbogbo kàtà ṣe ẹ, àwọn náà mọ̀ pé kò tọ́ rárá ni, torí gbogbo kàtà ń fowó dìbò kò tọ̀nà rárá ni, tó pé a mọ̀ pé ẹni tó wà, ẹni tó tọ́ sí orí oyè, a mọ̀ wọn bọ̀, wọ́n kàn fẹ́ ṣe kí ni, wọ́n fẹ́ ba ìbò yẹn jẹ́ ni, wọ́n mọ̀ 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 pín owó. So nǹkan tí mo rí sọ sí nìyẹn.
Ẹ ṣeun gan, Ọ̀gbẹ́ni Ọlálékan, adúpẹ́. Ẹ ṣeun gan púpọ̀ púpọ̀.
This is Ojefon TV, broadcasting to you live from Ile-Oluji Kingdom. As you can see that the turnout compared to the subsequent election that we just concluded. And here is Ojefon TV reaching out to our people to hear the view and the situation of things in their polling units. I am Shola Ayodele from Ojefon TV. Presently, we are in unit 5, Ward 2, and we want to hear the view of people regarding how the election is going. Here is one of our people here. Sir, what was the name?
My name is Akigbulore Dayo. I'm from Ward 2, Unit 5, Iparuku, in Ile Oluji.
Thank you very much, Mr. Daniel. Please, we want to ask you that what is the situation of things presently in your polling unit? What can you tell us about it?
Really, the situation is fine. The turnout of people is encouraging. People troop out, they come out to cast their vote, and there is no any casualty or any irregularities. The election is free and fair. So we are satisfied with the election.
Thank you very much. So, compared to the election that we just concluded, the presidential election, the turnout of our people presently in this unit, is it comparable to that, or how is the turnout today?
Really, the turnout of people is really encouraging, as I said earlier. People really come out and they come out to cast their votes to demonstrate their civic responsibility, in which they did very well. We really satisfied with their turnout.
Ibi báyìí ní Ward 4, Unit 4, tí gbogbo èèyàn mọ̀ sí court unit. A ti wá láti wá fi hàn yín bí ètò ìdìbò ṣe ń tẹ̀síwájú, bó ṣe ń lọ. A rí wípé àwọn èèyàn wá jáde, ṣùgbọ́n èrò náà ò pọ̀ tó, àìtí mọ ohun tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n báyìí, arákùnrin wa, bàbá wa ti wà lẹ́gbẹ̀ẹ́ wa láti fi díẹ̀ tó wa létí bí ètò ìdìbò náà ṣe lọ. Daddy, ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín?
Orúkọ tèmi ni Amos Akilusoye, alias Ase Manager.
Bàbá Akínlùsóyè, ẹ ṣeun gan. Ẹ jọ̀ọ́, kí lẹ lè rí sọ fún wa nípa ètò ìdìbò ibi tí a wà yìí?
Ìdìbò ń lọ látàárọ̀, but èèyàn ò jáde tó bí dà pé nǹkan táwọn INEC dẹ̀ ṣe ní last election tá a ṣe kọjá yìí, òun ló fa gbogbo ẹ̀. A dìbò fáwọn ọmọ wa níbí, wọ́n gbé orúkọ yẹn, wọ́n ṣe bó ṣe wù wọ́n, wọ́n á jẹ́ ká gbèsè ìgbìmọ̀ lórí ìdìbò yẹn. Nǹkan tá a rí pé ó fà á nìyẹn táwọn ọ̀gọ̀rọ̀ èèyàn ò fi jáde. Wọ́n jáde lọ́gọ̀ọ̀rọ̀ lélẹ̀ tá a ṣe lọ.
Kí lẹ lè tún sọ bákan náà nípa ti àwọn INEC officials èyí tó ń ṣiṣẹ́ ní ibi láti ẹ̀ẹ̀kan?
Gbogbo àwọn INEC tán wà níbí, àti ọlọ́pàá àti civil defence, wọ́n cooperate, wọ́n dẹ̀ ṣe dáadáa.
Ẹ ṣeun gan, ṣùgbọ́n àwọn èèyàn wa ò jáde tó bí ó ti tó àti bí ó ti yẹ.
Nǹkan tó fà á ni ìdìbò senator wa tán fi dùn wá, tán fi dùn wá látọjọ́ yìí. Àti a dìbò fún senator wa, a dẹ̀ mọ̀ pé ó wọlé, tó yẹ kán lè bá wa kéde ẹ̀, wọ́n á kéde ẹ̀ fún wa. Òun ló ń dùn wá nínú.
Arákùnrin wa Babátúndé Akínlọ́gbé, kí lẹ lè rí sọ sí ètò ìdìbò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí?
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣe ti ọ̀sẹ̀ tó kọjá yẹn ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ tí ò sí wàhálà kankan. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn INEC pé wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe é. Àwọn èèyàn dẹ̀ jáde bó ṣe yẹ kán jáde, wọ́n dẹ̀ dìbò fún ẹni tí ọkàn wọn fẹ́ at the normal time, time tí wọ́n sọ pé kí ìbò dẹ̀ stop, ó stop. So a dúpẹ́ lọ́wọ́ ìjọba tó tọ́jú àwọn INEC yẹn tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ wọn bí iṣẹ́. So kò sí rògbòdìyàn kankan, kò sí wàhálà kankan bí kankan. Yes, sir.
So ní ètò ìdìbò tèní tí a ti ń dìbò fún àwọn House of Representatives ti ìpínlẹ̀ Ondo State, kí lẹ lè rí sọ sí àwọn èèyàn wa bí wọ́n ti jáde sí? Because mo wò yí káàkiri báyìí, mo rí i pé àwọn èrò wa ò pọ̀, kódà àwọn INEC officials kọ̀ọ̀kan gan, àwọn kan gan ti tún jókòó. Kí ni ó fa èyí? Ṣé àwọn èèyàn wá rárá ni àbí wọ́n ti ṣe tán sẹ́yìn kó tó di pé wọ́n wá?
Ẹ ṣe, atọ́kùn àbí olóòtú ní kí n sọ. Wọ́n ti dé láàárọ̀, wọ́n ti dé, wọ́n ti dìbò wọn láàárọ̀. Mo nígbàgbọ́ pé tá a bá máa fi count ìbò bíbá yìí, ẹ mọ̀ pé àwọn èèyàn ti vote.
Okay, ẹ ṣeun gan. Viewers at home, we really appreciate you for your kind gesture watching Ojefon TV.
This is Ojefon TV, situated here in Oluji Kingdom. This is the platform we called Oluji Okegbo 2017 Decides, where we decide who we want to give the will to represent us. Once again, this is Ward 4, Unit 4, that people regard as the court unit. I am your host, Olushola Ayodele. Thank you.
Two, three,
Ká má pè é tẹ̀lé wọn.
Four, five, six, seven, eight, nine, 10, 11,
19, 19 minutes.
12, 16, 17.
Presently, we are at the court unit now. As you can see, the counting is commencing and we are showing you the view and the updates of the counting so far. We can see that people, the party agents, are right there staying, looking into the counting procedure. This is Ojefon TV, coming live to you from Ojefon Kingdom. Thank you.
Ẹ̀gbọ́n ká wá. Ọ̀tẹ̀ ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ yàgò, ẹ yàgò, agbo, agbo, agbo. Ẹ jọ̀ọ́, ẹ fún wa láyè o.
Èmi 36 náà mo pè ní oníkìlì bí mo ní 36. Mo fẹ́ gba sẹ́ẹ̀tì lọ́wọ́ ẹ̀.
Ayọ̀ ló bá yà.
You can see that behind me the counting has commenced and the counting is ongoing right now. This is Ward 3, Unit 11, at the back of the palace unit. We are showing you the process of counting here, which is going to conclude the said election today.
SDP 1. APDA 1.
Ẹgbẹ́ kan APDA.
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12.
We are still on Ojefon TV, where we are bringing to you update of the election process today.
Join us the same time tomorrow when we will be bringing to you the details and the analysis and the results of how the 18 local government election went, unit by unit, ward by ward, and local government by local government. Join us the same time tomorrow to view this. I am still your host, Olushola Ayodele Oje TV.